Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ according to the time. Lady K tuntun ti dé o. Ó tún ti ṣẹlẹ̀. Ó tọ́ ọmọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ẹ mọ́ bá ń sí ẹ̀. Ẹ mọ́ bá ń jù, ẹ mọ́ bá ń jù lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ bá mi ké sí gbogbo àwọn èèyàn. Ẹ bá ń ké sí gbogbo ọmọkọlẹ̀ káàárọ̀ ojíire. Ànádá wọn rèé o. Tá a bá sọ fún yín wípé jà fúnra ẹ, ẹ ní ká gbẹnu sàn. Tá a bá sọ fún yín pé kẹ́ má sùn, ẹ lẹ́nu wá ń rùn. Tá a bá sọ fún yín wípé no gree for anybody, ẹ sọ wípé irọ́ ni. Ẹgbẹ́nu òṣì yín sọ, ẹ tún ti dé nìyẹn. Èyí túlùtúlù kò wá tán bí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò wá tán bí, kò wá tó bí. Ọmọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Kò sẹ́ni fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kú o. Ọmọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ṣe lójú ayé? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ wẹnulẹ̀, ẹ wẹnu ọkọ́. Ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ oòjíire, ẹ wẹnulẹ̀, ẹ wẹnu ọkọ́, ẹ wojú ayé lóde, ẹ wo ohun tó ṣẹlẹ̀. Eléyìí tún lágbára, ó kà màmá. Nígbà tí wọ́n kidnap àwọn ọmọ kéékèèké, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n bá ti rówó ransom gbà, tá à ń pariwo, àwọn bàbá wa ò jáde o. Àwọn bàbá wa oníṣẹ̀ṣe, àwọn alálẹ̀, wọn ò dìde gbà yẹn o. Nígbà tó ń kidnap aláboyún, tí wọ́n béèrè owó ransom, tí wọ́n rówó ransom sọ, tí wọ́n pa, ṣebí àwa media náà la pariwo pariwo. Àwọn alálẹ̀ ò dìde wá jà ńgbà yẹn. Àwọn bàbá wa ò bá wa ké sálálẹ̀ o. Nígbà tí wọ́n ń kidnap ọkọ àtìyàwó, tí wọ́n ń pa wọ́n, àwọn alálẹ̀ ò dìde o. Nígbà tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń kidnap àwọn ọmọ school, wọn ò máa bá wa ké sálálẹ̀. Èyí ló túmọ̀ sí wípé kò sí ẹni tí a dùn fún láyé bí òṣòrí ẹni. Kò sí ẹni tí a dùn fún ní ayé yìí bí ò ṣe orí ẹni. Ènìyàn wọ́n, ara ayé ènìyàn ṣòro. Trust nobody. Má gbára lé ẹnikẹ́ni. Má rely lórí anybody, rely lórí ara ẹ̀. Ó wá ṣeni láàánú, ó ṣeni ní kàyéfì wípé nígbà tó wá di wípé à ó mà ṣe o, ìran Yorùbá, ṣé bójú ayé ṣe rí rèé? Ṣé bójú ayé ṣe rí rèé tá a fi jẹ kí ní ọtí pé lórí ọjà Ẹdẹ? Ṣé bójú ayé ṣe rí rèé? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ọmọkọlẹ̀ Yorùbá, ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, eléyìí tún lẹ́tìkẹ́. Mo rí eléyìí, shock me. Ó ṣe mí gìgìgìgìgìgì pé hey, ṣé báyé ṣe rí rèé? Ọlọ́run o, má tí ìjò dáwọ́ dúró, jẹ́ kó sì máa lọ bẹ́ẹ̀. Ṣebí fọ́ọ̀rọ̀ òṣì ní scores àbẹ̀rẹ̀ pé scores ni àwọn ọmọ kan kà á. Ọ̀pọ̀ ọba kínní, ọ̀pọ̀ ọba méjì mi, ọtúnpọ̀ ọba kan, ó di four ho. Ó wá dórí lọ́ba lọ́ba ní gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá má bínú tán lọ́ má dìde. Ẹ̀yin èèyàn, nígbà tí wọ́n ń pa àwọn tí wọ́n lórúkọ nínú ayé, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò dìde o. Nígbà tí wọ́n ń pa àwọn oyún inú, tí wọ́n ń pa ọmọ ọwọ́, tí wọ́n kidnap àwọn ọmọléèwé, àwọn alálẹ̀, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n káwọ́ lẹ́rọ́ báyìí, wọ́n ṣe bí páwọn ò gbọ́ pé kankan ṣẹlẹ̀. Nígbà tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dórí àwọn lọ́balọ́ba, tó wá di Operation Sweep the King, Operation Sweep the Obas, Operation Kidnap the Obas, Operation rán ọba níṣẹ́ lọ́lọ́ sọ̀rọ̀ àrèmábọ̀, rán níṣẹ́ kó kárígò kó párò lọ, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti dìde o. Ṣe lójú ayé yín lóde yìí tẹ̀ ń jà fáyàn kan, ẹ̀ jà fúnra yín. Àwọn ọba tẹ̀ ń jà fún, àwọn tẹ̀ ń jà fún pé ẹ má sọ̀rọ̀ sáwọn àgbààgbà, ẹ má rí wọn fín, ẹ má ṣe gbẹ, ẹ má ṣàwòwọ́ orí títí yín rò. À ń sọ fún yín pé Nàìjíríà yìí, jà fúnra ẹni, love yourself ni. Ayé àtijọ́ ni love your neighbor as yourself. Ayé sì, love yourself only. Kò sí anybody tó love neighbor mọ́. Àwọn ọba wa ò love wa, àwọn alálẹ̀ gan wọn ò love wa. Ẹ gbọ́, mo kọ́ máa kúrò sí fídíò àwọn bàbá mi kan, kọ́ ló jẹ́ kí inú wọn pẹ́, kọ́ ló jẹ́ kó túbọ̀ gùn lẹ́mìí. Ó kàn wá dùn mí, ó bà mí nínú jẹ́ nígbà tí mo rí fídíò yẹn pé ṣé tó bá jẹ́ wípé wọn ò máa pa àwọn ọba ni, ṣé wọn ò ní gbé irú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí? Ìgbésẹ̀ yẹn lágbára. Tó bá jẹ́ wípé ọba kankan ò kú, that is wípé wọn ò ní gbé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí.
Wọ́n máa fi àwọn ọmọ Yorùbá sílẹ̀ kí wọ́n máa pa wá níṣó. Wọ́n máa fi àwa tí wọ́n pè lóògùn ọjọ́ lálẹ́ kọ́ máa kidnap wa, kọ́ máa kó bá sùn fún wa nìṣó. Ṣé ti rójú ayé lóde, ẹ̀yìn èèyàn? Ṣé ti rí ibi tí a padà bára wa ní ìlú Nàìjíríà? Ṣé ti rí bí ọmọ Yorùbá ṣe ń da ọmọ Yorùbá, bọ́mọ Yorùbá ṣe ń fìyà jẹ ìran Yorùbá? Because ó bá jẹ́ pé àwọn bàbá yóò fìyà jẹ wá ni, ìgbà tá a ti bẹ̀rẹ̀ sí ní pariwo kíní, mo sì máa ń rántí gbogbo àwọn tí wọ́n kidnap tí mo come across sí fídíò wọn. Ó ní ọmọ kékeré kan, mo fẹ́ kẹ́yìn tẹ́ bá wo fídíò, mo fẹ́ kẹ́ máa bá mi share kẹ́dẹ̀ rántí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tẹ́ bá come across sí fídíò yẹn. Ọmọ yẹn wọ agbádá white báyìí, ó dúró sí ara mọ́tò bàbá ẹ̀ báyìí. Wọ́n kidnap ọmọ yẹn. Àwọn kidnapper dẹ̀ ń demand fún ₦10 million. Wọ́n negotiate pẹ̀lú bàbá ọmọ yẹn wípé tí wọn ò bá ti gbé owó yẹn wá, àwọn máa pa ọmọ wọn. Ọmọkùnrin lọmọ náà, ọmọ ọdún 8. Àwọn àgbààgbà, àwọn bàbá bàbá tí ẹ̀ wò tí wọ́n wá bẹ̀rẹ̀ sí níbi alálẹ̀ ní ọ̀wẹ̀ nísìn, alálẹ̀ tó jẹ́ wípé àwọn tẹ torí wọn gbé jáde, wọn ò ní gbàgbọ́ níbẹ̀ mọ́. Alálẹ̀ tó jẹ́ wípé àwọn tẹ torí títí wọn gbé jáde nísìn, wọ́n ti tàpá sálálẹ̀, wọ́n ti fún alálẹ̀ nípa, wọ́n ti re sígbó. Alálẹ̀ tó jẹ́ pé wọn ò fún ní ògógóró ìbílẹ̀ mu mọ́, ẹnẹsí ni wọ́n fi ń fọ ẹnu sórí alálẹ̀. Ẹ wá torí àwọn tí wọn ò ní gbàgbọ́ nínú alálẹ̀, àbí kì í ṣe àwọn ọba wọ̀nyí náà ni wọ́n lọ́kúnlẹ̀ síwájú pásítọ̀? Ẹ bá mi share fídíò yìí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn. Ṣé kì í ṣe àwọn ọba yìí ni wọ́n sọ fún yín wípé láwàní lókù tí àwọn fẹ́ máa wé? Ṣé kì í ṣe àwọn ọba yìí ni wọ́n sọ fún yín wípé kò sí nǹkan tó ń jẹ́ òrìṣà kankan níbì kankan? Ṣé kì í ṣe àwọn ọba yìí ni wọ́n bọ́ síta? Àbára wọn kọ́ ni Àkànbí Rasheed, ara wọn kọ́ lọ́ba Ògbómọ̀ṣọ́ tó lọ kúnlẹ̀, tó lọ fi orí adé kúnlẹ̀ síwájú bàbá Adébóyè? Ṣé wọ́n ṣọba ilẹ̀ Yorùbá? Àkànbí Rasheed ṣì release fídíò kan, mo ti fi ṣe program ní bóyá náà bí ìjẹta, mo sì fi ṣe program sórí YouTube, tí Àkànbí Rasheed ń fi ikú yọ àwọn ọba tó kú wípé ó dijọ́ tí wọ́n bá tó sin òrìṣà kankan mọ́, kí ìtẹ̀jẹ̀ sílẹ̀, ìpànìyàn kó tó dópin ní ilẹ̀ káàárọ̀ òjíire. Oh my God! Nígbà tí wọ́n kidnap àwọn ọmọ kéékèèké, ẹ bá wa bẹ àwọn alálẹ̀ níṣẹ́ kẹ gbé alálẹ̀ bọ́ síta. Ó wá dórí àwọn ọba aládé ń sìn, àwọn ọba tá àwọn lógò wọn nínú ayé, àwọn ọba tí ò tiẹ̀ sẹ́ni tó mọ̀ pé wọ́n exist, tí ò sẹ́ni tó mọ̀ wípé wọ́n ń gbénú ayé, àwọn ọba tí ò ní lógò, tí wọ́n ò dá mọ̀ nínú ayé, tó jẹ́ wípé ọjọ́ tó bá ti kidnap wọn, tó bá ti pa wọ́n dànù la máa tó rí wọn lórí newspaper. Ẹ wá torí ti tàwọn yẹn sì, ẹ wá ń gbé alálẹ̀ bọ́ta. Ṣé rí pẹ̀yìn bàbá yìí? Àwọn máa ṣe ò. Lady K, calm down. Ẹ bá ń ṣe ẹ. Lady K, calm down, calm down. Wọ́n kidnap ìyá àtìyẹ́ àtọmọ tó bí àtọmọ mu ẹ̀ nílùú Kòròdú. Wọ́n lọ gbé apariwo lórí social media, wọ́n bá wa gbé alálẹ̀ síta ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n gbé alálẹ̀ síta fún wa, wọn ò bẹ alálẹ̀ lọ́wọ́ ẹ̀, wọn ò bẹ́ níṣẹ́. Àwa tá a mọ̀ wípé a ní nǹkan ní ilẹ̀ bàbá wa, ẹ jẹ́ ká jèrè ẹ̀. Ó wá jẹ́ àwọn ọba politician, àwọn ọba AliExpress, àwọn ọba lólógo, àwọn lẹ́tọ́rí wọ́n gbé alálẹ̀ bọ́ síta ń sìn nígbà tí wọ́n ti pa ọba mẹ́rin. Ẹ̀yin èèyàn, ṣẹ́ ẹ̀rí pé ó lẹ́tìkẹ́, ó lágbára? Tí a bá sọ fún yín wípé ẹ má rí láìsórí ẹnikẹ́ni, ṣẹ́ tí rójú ayé lóde? Ṣẹ́ tí rójú ayé lóde? Ní ilẹ̀ káàárọ̀ òjíire ni wọ́n ti kidnap àwọn ọmọ mẹ́ta tí wọ́n demand fún ₦60 million, tí àwọn òbí wọn dẹ̀ tiraka títí títí tí wọ́n rí 30 million tí wọ́n gbé lọ fún àwọn kidnapper. Àwọn kidnapper gba 30 million tán, wọ́n dẹ̀ pa àkọ́bí ọmọ wọn, wọ́n fún wọn lọ́mọ méjì, wọ́n láwọn ti pín dọ́gbadọ́gba. Wọ́n ní níwọ̀n bàgbà tí wọn ò lè rí 60 million yẹn pé káwọn pín sí méjì, wọ́n dẹ̀ pa àkọ́bí wọn, ọmọ bíi ọmọ 12 or 15 years. Wọ́n dẹ̀ pa ọmọ yẹn, obìnrin lọmọ náà, wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ gba 30 million, wọ́n release ọmọ méjì. Wọn ò bá wa gbé alálẹ̀ síta ń gbà yẹn o. Ṣé tí rójú ayé lóde? Ṣé ti ríbi tí a padà bára wa ní ilẹ̀ káàárọ̀ òjíire? Wọn ò bá wa gbé alálẹ̀ síta nígbà yẹn. Àwọn alálẹ̀ sùn lọ́wọ́ ń gbà yẹn. Ok, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ lọ jí wọ́n sì ń gbà tán pọba. Wàláì, wọ́n sì máa pa àwọn ọba yẹn nìṣó. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n dákun àti máa pọba nìṣó, because tí ò bá dọ́dọ̀ wọn bá ní, ẹ máa ṣe bí wípé ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ ní ẹ̀ ní dìde ẹ̀ níjà sọ́wọ́ wa. Ẹ̀yin lẹ fìyà jẹ wá. A pè yín ní bàbá wa, gbogbo ọba ilẹ̀ Yorùbá, a pè yín ní bàbá wa. Somebody like me, mo lè máa wá sí online kí n rí fídíò ọba kan tí ó ṣe yamayama kí n sọ̀rọ̀ sí. I respect them so much. Mi ò fi orí adé ṣeré, mi ò fi orí adé ṣeré. Mo ṣe fídíò kan nípa bàbá mi, ọba Sẹ́yìn nígbà tí bàbá yẹn ránṣẹ́ sí mi, tí wọ́n pè mí báyìí, tí mo mọ bí tí bàbá yẹn weak sí, I feel so sorry wípé mo ṣe fídíò yẹn, tí mo dẹ̀ sì máa bọ́ síta, tí mo sì máa wá ṣe àtúnṣe fídíò yẹn. Ẹ gbọ́, mo sì máa bọ́ síta tí mo sì máa ṣàtúnṣe fídíò yẹn pé àwọn olórí burúkú Fúlàní yẹn, àwọn ló sọ̀sọ̀kúsọ. Ohun tí wọ́n wá sọ sí ojú kámẹ́rà kò ń ṣe bọ́rọ̀ ṣe rí nìyẹn. Ohun tí èmi dẹ̀ rí táwọn Fúlàní sọ, òun lèmi fi ṣe program fún Asẹ́yìn of ìlú Ìsẹ́yìn, kí n tó wá padà mọ̀ wípé kì í ṣe bọ́rọ̀ ṣe rí. Kábíyèsí gan ló dídí ránṣẹ́ sí wọn wípé àwọn ò fẹ́ gbọ́ pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí aráàlú àwọn. When I hear that story, ó touch mi gan pé what? Mo dẹ̀ ti ṣe program fún kábíyèsí. I respect Orí Adé so much because ẹni ńlá nìyí. Lẹ́yìn Olódùmarè, ẹ̀yin ló kàn, ẹ̀yin láláṣẹ ìkejì òrìṣà. Now look at àwọn ọba wa. Ibo ló jókòó sí? Ibo ló jókòó sí nígbà tó ń pa kúkúrú, tó ń pa gígùn? Ipa wo ni wọ́n kó? Akitiyan wo ni wọ́n sà? Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò, ká má sọ̀rọ̀ jù. Mi ì fẹ́ go deep deeper. Ó yá, ẹ bá mi gbọ́.
Àgbàlagbà ìdúró kìá o, ìgbà ògbéga ìdúró kìá o, alẹ́ ìdúró kìá o, ẹ̀dá àdúrà ìdúró kìá o, alágbà ìyọjú o, ìgbà ìyọjú, wàhálà ní ìlú òkú kọ̀ọ̀kan tó ìlú àwọn.
Ẹ má bá wa gbọ́ wọlé o. Wọ́n ń ṣe ètùtù, wọ́n ń jí gbogbo àwọn alálẹ̀ nígbà tó di pé wọ́n ti ń pa àwọn ọba orí adé. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé yẹ kó bá wa consult àwọn alálẹ̀. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ rántí wípé a ní alálẹ̀ tó lè jà fún wa ní ilẹ̀ káàárọ̀ òjìrì. Ṣùgbọ́n nígbà tí wọn kọ́ bá wọn gbé jáde ṣe tí wọ́n jáyé lóde, ẹ mọ̀ gbọ́ nìṣó.
Alálẹ̀ tó tó tàǹfà orí àjàpá mẹ́ta péré ìjọba bá ti sọ̀rọ̀ rẹ̀ àná rámírámí bẹ́ẹ̀ ni èyí ọ̀rá bọ̀rọ̀ nítorí pátá ní kò pàṣọ ju títí ọba jẹ́ àtẹ̀jọ́ ó tọ́ mọ́ra pẹ̀lú ìdálẹ̀ ó tọ́ orúkọ ajagun.
Ó ga ọ.
Kábíyèsí Ọlọ́run Olódùmarè ṣáájú gbogbo akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ojúbà rẹ̀ o. Kábíyèsí ayé ojúbà Ọlọ́run Olódùmarè ṣáájú gbogbo akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ojúbà rẹ̀. Akáyọ̀ ojúbà rẹ̀ lójú. Alára Adétúbà ojúbà rẹ̀ lójú. Ẹ̀gbá tí mímú lóbi kí n jẹ iṣẹ́. Kábíyèsí wà mọ́ fáwo wà mẹ́rin tóbi. Olùdájà lùfọ̀ ọjọ́ wà kúrú rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ àgbówó ní ìdàgbẹ̀ ẹ̀fà gbówó àtọ́ wà fara wà kó adébúté ilé àgbẹ̀jẹ̀rẹ̀ asasọ́ asasọ́lá asasọ́mọ asasakùbálẹ̀ ọ̀rọ̀ kàmíyàmó kì yóò ká ìyá pé ká mọ́lẹ̀ o olúkúlùkù ní ṣe ti a o olùdarí ayé ní tùfọ́ ọjọ́ ọba kẹta la jó ọba tí ìlú la jó ajẹ́kùpá kẹ́kẹ́ bẹ́lá kùjọ lọ́fà pàkẹ́rẹ́ ní tẹ́wọ́ ní tẹ́ o wọ́n ti dẹni alẹ̀ wọ́n ti dẹni àná láàbí ọkùn torí ọ̀ ẹ̀ka yìí ẹ̀fẹ́ ìgbàgbọ́ ìkànnì ọ̀rọ̀ ayé ní ẹ̀ka o.
Àṣẹ, bàbá mi ṣàṣẹ, àṣẹ, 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 àṣẹ. Àṣẹ.
Ìjọba bá ìṣẹ́bùrú omi ọ̀dẹ̀lẹ̀ tómi. Ìjọba gbọ́rọ̀ lónìí o. Ọ̀sán ìdúró tètè aláṣẹ ọmọ ọ̀pẹ̀ ìṣọ̀lúfẹ̀ gbogbo oníkúta kó sẹ́bọ̀. Wí tọmọtọmọ lẹ́gbẹ́ lẹ́jọ́ bọ̀ wàràwàrà lọ́mọdé gbogbo sísì lẹ́gbàá ọ̀mẹ́gbàá oníṣègbè àrà kújàmọ́lá tó wájú ayé ní lọ́lọ́jọ́ ọ̀run. Ewu arúgbó ní ṣùgbọ́n tó bẹ́ẹ̀ kòkòrò ní bọ́lọ́kọ̀ dìgbàrú àtàkùnitọ́ káàdùn mú tọ̀gà. Ẹ̀rọ bá bá tẹ̀ta àkàkà rẹ̀ kú sí gbogbo àti kúrò di ayé àkàlà gbogbo di ọ̀run mọ̀. Èjì ọmọdé bá jọ ní làbẹ́ làbẹ́ tó fi tètè ní báyìí bọ̀. Tí kìtọ̀ bàbá ní jẹ́ àlùkò lẹ́sẹ̀ níbi kíbi kan báyà fẹ́ káyé jẹ́ ṣẹ́bùrú rẹ̀. Kó sọ kọ́ dọ́nìkà wá.
Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ni kò tóbi kàrúbá ọ̀dọ̀ mú ọ̀pọ̀sọ́ ọba ìdúkọ̀ bá mọ̀mí lónìí kọ́mi tẹ̀ mú wọn. Ọ̀yẹ́ jíjẹ lọ́jọ́ lónìí kò jẹ́ ká pa lórí.
Àṣẹ.
Omi lọ gbọ́dọ̀ lónìí dẹ̀kàn lọ́ra.
Àṣẹ.
Ló bá ní mọ́tàrí kọ́ wọ́rọ̀ kòkó ló lè rẹ̀ lọ́mọ́ta jọ ọ̀nà ìpele. Níbikíbi kan bá àbẹ tó darí kan náà lómi kẹjọ ọmú.
Ṣe ibikíbi táwọn ajínigbé bá wà, kọ́ rí wọn mú. Àṣẹ. Àṣẹ. Ẹ mọ̀ ṣe àṣẹ.
Ṣé ní bọ́ọ̀bù àṣà wọ́n bọ ọ̀kọ̀ọ̀kan ọ̀gá yẹyẹ lọ́nà rẹ̀ o, apájọ ọkọ̀ ọ̀fẹ́ kó bá wà pa àgàdà nù, apájọ ọkọ̀ kẹ bá bọ̀ pọ̀tà òde, kẹ bá pọ̀tà òde, kẹ bá pa wọn níṣẹ́ ní àpapọ̀ níṣẹ́ ní àti ní bá ní dárò ọmọ tó ọmọ ìtẹ̀sínú ti tọ́ funfun jáde kí ó fẹ́ kẹ́ tó dúró gbolẹ̀ kẹ́ tó dúró gbolẹ̀ kó tí ọ lè sùn kí ó tí ọ lògùn kó kọ́mọdé ọ̀nà kọ́mọbọ̀ bẹ́ẹ̀ ni kẹ́ rí o, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ké, bẹ́ẹ̀ ni kẹ́ rí, bẹ́ẹ̀ ni àgùntàn ẹ̀fọ́ ẹ̀ka àbúrò ní kẹ́sẹ̀ àwọn àṣẹ kábíyèsí o.
Ìṣe wọn ayé mi o.
Àṣẹ.
Àti wí àṣẹ, àṣẹ ni.
Ẹ máa ṣe àṣẹ, àṣẹ.
Àti wí àṣẹ, àṣẹ ni.
Àṣẹ.
Àṣẹ Ọlọ́run náà mi jógbó. Àṣẹ òrùn.
Kábíyèsí ṣàdúrà lọ́wọ́.
Àṣẹ olórí gbogbo ní pàdé rẹ̀ ní. Àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀.
Ẹlẹ́rìí lákọ̀ṣẹ́.
Àṣẹ ló bá rẹ̀. Àṣẹ ń bẹ lẹ́nu kábíyèsí alára. Àṣẹ.
Àṣẹ ń bẹ lẹ́nu kábíyèsí ọba lára. Àṣẹ ń bẹ lẹ́nu kábíyèsí ọba lára. Ẹ̀yin ìyá yìí, bàbá òun lẹ ti rí yẹn o. Nígbà tó dójú ẹ̀ tán, nígbà tó bẹ̀rẹ̀ sí ní kan ọba aládé, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé yẹ kó bá wa gbé àwọn onílẹ̀ jáde. Ìgbà yẹn ló yẹ kí ọmọ wípé yẹ kó bá wa ṣe kí ni, kó bá wa gbé àwọn onílẹ̀ jáde. Kábíyèsí ọba lára of Àrà Ìkọ̀lé, àwọn ni wọ́n bá wa gbélé síta. My question now goes to my royal father, which is kábíyèsí ọba alára of Àrà Ìkọ̀lé. Kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ jẹjẹjẹjẹjẹjẹjẹ kó dókínní, kẹ́ṣin ọba jẹ kó pẹ́ o. Mo súnmọ́ ba níwọ̀n 600, mo jìnnà sọ́ba níwọ̀n 800. Arọ́ba fi lọ́ba ń pa o. Èmi lè di kí òrí yín fi omi ìsìn tó yájú sọ́ba, but mo fẹ́ bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá sọ́mọ. Kábíyèsí ọba lára of Àrà Ìkọ̀lé, ìbéèrè mi fún yín ni wípé ṣé ẹ bá wa gbọ́ sà? With respect, Lady K ṣọ́rẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ wo program, ṣé kí n béèrè béèrè yẹn àbí kí n dákẹ́? Kábíyèsí, ìgbà tó ń kidnap àwọn èèyàn, ṣé ẹ bá wa gbọ́ sà? Ẹ wà lamẹ́ríkà gbà yẹn. Eh? Kábíyèsí ọba lára of Àrà Ìkọ̀lé, nígbà tí wọ́n kidnap, tí wọ́n gbé àwọn èèyàn, tí wọ́n bá wọn sùn, kábíyèsí, ṣé ẹ gbọ́ nígbà yẹn? Kábíyèsí, ah, ó mà ṣe o. Ó wá dorí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní jí àwọn ọba gbé. Ẹ̀yà sáré ṣe ìràpadà ẹ̀mí títí yín àbẹ̀wò bá àjà sí i. Kábíyèsí, mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. Kábíyèsí aláṣẹ kejì òòṣà alára of Àrà Ìkọ̀lé, orúkọ là ń pọba aládé. Ṣé nígbà tí wọ́n pa kúkúrú, tí wọ́n pa gígùn, nígbà tí wọ́n lọ pa wọ́n ní Ọ̀wọ̀, ẹ̀ sí nlé, ẹ̀ rálálẹ̀ gbé síta ń gbà yẹn, àbáwọn alálẹ̀ ń ṣèpàdé lọ́wọ́ ń gbà yẹn? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ìran dáadáa, ẹ̀yin ìran re, ẹ̀yin ọmọlúàbí ènìyàn, Mo fẹ́ kẹ́ fi òye gbé nǹkan tí kábíyèsí ṣe. Ẹ kọ ntẹ́ bá rò sí comment section. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, wọ́n ń pa àwọn ọmọ aláìlẹ́nìyàn, wọ́n ń pa àwọn innocent people. Wọ́n wọnú ilé ìjọsìn, wọ́n lọ pa wọ́n. Wọ́n wọnú chọ́ọ̀chì ní Ọ̀wọ̀, wọ́n pa wọ́n lọ lógúnlógún, wọ́n pa wọ́n lọ lọ́gbọ̀lọ́gbọ̀. Títí di èmi, àmọye pọ́pọ́, àmọye tó tà èèyàn tó kú. Wọ́n pa àwọn èèyàn lọ rẹ́kẹrẹ́kẹ́. Wọ́n wọnú ìjọ Kérúbù and Séráfù lọ níbi tí wọ́n ti ń ṣe ìṣòro, wọ́n pa wọ́n nípakúpa níbẹ̀. Mọ́tò tó ń bọ̀, wọ́n kidnap gbogbo wọn níbẹ̀. Wọ́n pa àwọn tó máa pa, wọ́n kó àwọn tó kù wọnú gbó. Kábíyèsí, ṣé ẹ̀ sí láyé? Ṣé ẹ̀ sí láyé nígbà yẹn? Wọ́n kidnap àwọn ọmọ kéékèèké, àwọn ògo ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Fúlàní gbé wọn wọnú igbó lọ, wọ́n pa wọ́n. Kábíyèsí, ẹ̀ bá wa consult àwọn alálẹ̀ nígbà yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọlọ́gbọ́n, onímọ̀, olóye, ẹ̀yin lọ̀rọ̀ ikọ́ o. Ẹ akọ lè máa sọ kábíyèsí, kábíyèsí o. Ẹ̀yin lẹni kókó. Ẹ fúnra yín, ẹ jòkó, ẹ ru àròjinlẹ̀. Ẹ máa pariwo bàbá wa ni wọ́n à ní bàbá kankan níbi kankan, because tó bá jẹ́ bàbá wa ni, kò ní jẹ́gbà tó bá yí bíríbírí kàn wọ́n, kò ní jẹ́gbà tí oríkì èmi lọ́kàn bá kàn wọ́n lọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa consult alálẹ̀ fún wa. Kò ní jẹ́ gbàgbé. Mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ wípé wọ́n fi eléyìí ṣe ètùtù fún kábíyèsí ni kó má bàa kàn wọ́n. Kábíyèsí kò sì ní kàn yín. Ṣẹ́rí gbogbo ọba tó bá dúró lórí òtítọ́, alálẹ̀ á jẹ́ fún yín, ibi ò ní kàn yín. Gbogbo ọba tó bá jókòó ní ìjókòó ọba aládé sí ní ilẹ̀ káàárọ̀ òjíire, tí ẹ sọ wípé tí ìṣẹ̀ṣe bá wọn, tí ẹ sọ wípé ẹ fẹ́ máa fi orí adé gbolẹ̀ níwájú ènìyàn tí kìí ṣe níwájú Ọlọ́run, alálẹ̀ á máa jẹ́ fún yín. Gbogbo bẹ bá ṣe ń kì í, bẹ bá ṣe ń sá, á máa jẹ́ fún yín. Àwọn onílẹ̀ á máa fún yín ṣe. Ṣùgbọ́n èèyàn ọba tẹ dúró ní dúró bàjẹ́, tẹwé fìlà, tẹdé fìlà kò kàn mí, tẹkọ tí ìgbun sí gbogbo igbe wa lójoojúmọ́ bá ṣe ń ké pé ìyà yìí ti pọ̀ jù, ìjínigbé yìí ti pọ̀ jù, ìpànìyàn yìí ti pọ̀ jù, ìtẹ̀jẹ̀sílẹ̀ yìí ti pọ̀ jù, tẹ dàgúnlá, tẹ dé fìlà kò kàn mí, gbogbo yín pátápátá, alálẹ̀ ò ní jẹ́ fún yín. Inú mi dùn, ayọ̀ mi kún ní ẹ̀gbẹ́ kan. Màá sì sọ ìdí tí inú mi ṣe dùn. Alára of Àrà Ìkọ̀lé, bàbá, ẹ mọ̀ gbọ́, nítorí ẹ ṣàdúrà fún ìlú, kì í ṣe nítorí ẹ ṣàdúrà fúnra yín. Ẹ gbọ́ mi, kábíyèsí, kì í ṣe nítorí ẹ ṣàdúrà fúnra yín, nítorí wọ́n ṣàdúrà fún ìlú, ìyẹn nínú mi ṣe dùn. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn, ẹ̀yin ènìyàn, ẹ̀yin ìran aláyọ̀, ẹ̀yin ìran aládé, ẹ jí, ẹ má sùn. Kò síbi tá a fẹ́ ti àwọn bàbá wa sí. Bàbá wa ni wọ́n, àwọn ló ni wá, àwa la ni wọ́n. Ṣùgbọ́n ìyẹn ò ní a máa mọ ohun tá à ń ṣe, ìyẹn ò ní a máa lè sọ òtítọ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ sọ́ra yín di kí ló máa ti pè, tẹ́ gbé ẹ̀mí lé ọba, tẹ́ gbé ẹ̀mí lé jòyè, you are on your own. Pẹ̀lú fídíò tí mo play tán fún yín tẹ́ wò yìí, you are on your own. Láti ọdún wo láti wà lẹ́nu wọ́n pa wọ́n, wọ́n jí wọn gbé, ìjà rí solution? No solution. Ṣùgbọ́n gbà tó yí lọ́dọ̀ àwọn bá ń sìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ètùtù, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ consult alálẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní palálẹ̀ káwọn má kú. Ṣe ti rójú ayé lóde? Ṣe ti rí pé kò sẹ́ni ta dùn fún àforí ẹni? Ṣe ti rí pé àfi kí àràbẹ̀mí àti yín ká lọ túnra mú? Àfi kí a ṣe kí ni? Ká lọ túnra mú, kódò ayé má bá gbé wa lọ. Kábíyèsí ṣe nítorí tara wọn ni wọ́n ṣe, nítorí tara wọn ni, nítorí wọ́n ti mọ̀ wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àwọn ọba lọ́kàn. Tí ò bá sì kẹ̀yìn bàbá wa, ọ̀rọ̀ wa ò ní wọ̀ yín létí. Gbogbo yín wá ń sá kíjokíjo. Mo ti rí fídíò bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ náà, Ọ̀nìrìṣà bàbá, mo ti rí fídíò títí wọn náà tí gbogbo aráàlú tí wọ́n yèyèyè lọ bá kábíyèsí. Bóyá ká tiẹ̀ play ẹ̀ fún yín. Wọ́n ti wọ́n lọ bá kábíyèsí, kábíyèsí lè ṣàṣe sùúrù, sùúrù ni máa fi yanjú ohun tó wà nílẹ̀. Tí ò bá dà báyìí, Ọ̀rọ̀ wa ò ní tà létí yín. Tí kò bá máa ṣẹlẹ̀ báyìí, òun lè mi Olúwakẹ́mi Àyọ̀ká ṣe sọ wípé kí gbogbo ibi Nàìjíríà kó dáwọ́ dúró lórí àwọn aláìní ènìyàn, lórí àwọn ìran tí kò ní ọlá, tí kò lówó, tí kò ní ènìyàn, kó wá continue lórí ẹ̀yin tẹpẹra yín léèyàn ní ìlú Nàìjíríà, kó má dáwọ́ dúró lórí yín. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ tí ẹ̀ láàánú wọn yín, tí ẹ̀ fi ojoojúmọ́ jí kẹrò pé báwo ló ṣe máa da fún ìran Yorùbá, báwo ni ìran ilẹ̀ Yorùbá ṣe máa gba òmìnira kúrò lọ́wọ́ Fúlàní, báwo ni ilẹ̀ Yorùbá ṣe máa dá dúró, báwo leku ṣe máa ké bí eku, tẹ́yẹ máa ké bí ẹyẹ nílẹ̀ Yorùbá, tí ìran ọmọ ènìyàn á fọhùn bí ènìyàn. Ibi ò ní dáwọ́ dúró lórí yín. Ẹ mọyì aláìṣẹ̀ tó ti kú sípò ìkà ní ìlú Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra yín ní bàbá wa, tá à ń pọ́n yín lé bàbá wa, ọba wa, bàbá wa, ẹ pè pàdé security kí gbogbo yín fi kùlùkù kẹfọ́ ojúkojú. Tó bá tiẹ̀ jẹ́ wípé ìgbà tí ìjọba Buhari wà ń bẹ̀, ìjọba Fúlàní ni ẹ̀ lè gbé lọ́wọ́ ojú ẹ̀. Nísìnyí kọ́ ṣe bọ́mọ wa ló wà ń bẹ̀. Kí ló dé tí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá tí ẹ̀ dìde? Bó jẹ́ kí gbogbo yín gba Àbújá lọ, kẹ́ lọ bá Tinubu ṣe ìpàdé bí ilẹ̀ Yorùbá ṣe máa gba òmìnira, bí ilẹ̀ Yorùbá ṣe máa gba àlàáfíà. Gbogbo yín dúró nídúró pé kò kàn mí, mo wà òkè, wọn ò kidnap mi, ebi ò pa mí, àwọn ẹbí mi jẹ wọ́n yó. Ó wá jàjà yìí fírí, ẹ wá jàjà yìí fìrífìrí, 4-0, 4-0 sì ní. Kí ló dé tara tí nǹkan yín tẹ́ ti ń pa lálẹ́? Ẹ jẹ́ ká lálẹ́ ṣì máa sinmi, kó sì máa gbá research bó ṣe máa bá wa jagun yìí. Ẹ má ti disturb àwa lálẹ́, ẹ sì fi wọ́n lẹ̀. Ẹ jẹ́ ká lálẹ́ ṣì máa ya plan, kó sì máa plan bó ṣe máa bá wa já battle tó wà ńlẹ̀. Ẹ sì fà wá lálẹ́ sílẹ̀. By the time tó bá di bí 10-0, wàláì, mo pẹ̀lẹ́ ẹni tó máa wá sórí social media, máa wá ṣe give away fáwọn èèyàn pé yes, ó ti di 10-0, ó dọ́ba 10 tó padà nù. Wọ́n ti náà bá tó bá ti pa, kì í ṣe pé wàjà wọ́n pa, okú ni ó kú pí. Lẹ́díkà ló sọ̀rọ̀ kẹ́tù gbé. Ó kú pí bínú alẹ́ kó wájà bí ta fi yín sí àbá yín níbẹ̀. Ẹ̀ ń disappoint wa. Aláṣẹ ni yín. Ta ló lóṣèlú? Kò sí kékeré ọba ní ilẹ̀ Yorùbá, ìyẹn tún kọ́. Kò sí kékeré ọba ládé ní ilẹ̀ káàárọ̀ òjíire, kò sí. Ọba tẹ bá wò pé òun ló kéré jù, president ọmọ ló jẹ́ fún president, olórí gbogbo orílẹ̀-èdè. Kẹsì ẹ̀ wá kó gbogbo ẹ̀yin ọba ilẹ̀ káàárọ̀ òjíire, kẹ́ kó gbogbo yín, kẹ́ kóra yín jọ, kẹ́ wá wò pé eléyìí ló kéré jù, low class àárín wa òun leléyìí. Ṣẹ́rí ìtẹ́pẹ̀ ní low class yín yẹn, bàbá ló sì jẹ́ fẹ́ni tó jẹ́ president, olórí gbogbo ayé, olórí gbogbo ìlú, bàbá ló jẹ́ fún òun. Mo fi sọ wípé kò sí kékeré ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire, kò sí kékeré ọba ládé. Ọba ńlá ni gbogbo yín, aláṣẹ ni yín, ẹni yìí, ẹni ẹ̀yẹ ni yín. Ẹ bá mi share fídíò, gbogbo ẹ̀yin kábíyèsí tẹ bá lọ fojú wò pé ẹ ń ṣe first class, ẹ ṣe ráyé ní sà. Ọba ni yín, ẹ sì bá lórí oṣù, ẹ bá lórí àjẹ́, ẹ bá lórí president, ẹ bá lórí governor, ẹ bá lórí gbogbo ayé. Ọba ni a ti pè yín lọ́ba, ẹ ti jọba, a ti wọ̀ yín láṣọ ọba, a ti dé yín ládé ọba ládé. Ohun táwa náà dé ń jà fún nìyẹn, káṣẹ kó padà sẹ́nu yín, nítorí ẹ̀ kí ṣẹni àrífín, ẹ̀ kí ṣẹni yẹpẹrẹ. Ṣùgbọ́n ẹ rí pé ìjọba Nàìjíríà ti gbàṣẹ lọ́wọ́ yín, ìjọba Nàìjíríà ti sọ yín dalábùkù, wọ́n sọ yín dẹni yẹpẹrẹ. Ẹ wo orí social media láyòdè òsín, ẹ wo bó ṣe máa ń yẹ̀yẹ́ àwọn ọba lórí social media. Ọba ilẹ̀ Yorùbá dẹ̀ lọ́ fojoojúmọ́ yẹ̀yẹ́ lórí social media. Wọn ò yẹ̀yẹ́ ọba Fúlàní, wọn ò yẹ̀yẹ́ ọba Yíbò láyé fàbàdà, àfọbalẹ̀ káàárọ̀ òjíire nìkan. Ṣé kò tó kó dójú ti ní ni? Gbogbo ohun tá à ń jà fún nìyẹn, tá a fi ní àfi kí ìran Yorùbá dá dúró, kẹ́rú mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ rẹ̀ ní wọ̀fà, kó ní kálukú wà láyé rẹ̀, kó ní kálukú mọ level ẹ̀, kó mọ̀pọ̀ ara ẹ̀. Nàìjíríà ló sọ yín dẹrú, Nàìjíríà ló sọ àṣẹ nù lọ́wọ́ yín, tẹ wá joyè camouflage, tọkọ̀ fi yín dí gẹrẹwu sórí àpèrè. Ẹ ṣáàjẹ́ àpè wọ́n lọ́ba kàákùlù fún gbogbo ìjọba Nàìjíríà, kàákùlù fún wọn. Àwa ò ní gbọ́ ànígbà, àṣẹ máa padà sẹ́nu ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire.
Wọn ò sì ní pa wá lọ́ba mọ́. Ṣùgbọ́n lọ́wọ́ téèyàn bá gan ò tí ì ṣe normal, ẹ jẹ́ ká scores tó bá ti pé 10-0, gbáyé la máa consult Olúwẹ̀rí Màgbóòjò, à consult Ògúnlákayé Òṣìmọ̀lẹ̀, à consult Èṣù láàlú ògiri òkò, à consult àwọn ìyá òṣòro mọ̀nì fìyà, àwọn arógbáṣọ má balẹ̀, à consult wọn wá jáde. Kí ló tún kù? À consult Ọbàtálá, Ọbàtálá, ọba takuntakun, à consult gbogbo wọn tó bá ti di 10-0. Nísìn 4-0 sí ni, kò tí ì ṣe consult because gbogbo ẹ̀mí tó ti lọ lọ́wọ́ àwọn kidnapper, ó sì jẹ̀mí àwọn mẹ́rin tó sì lọ lọ. Kẹ kúrò bíjọ, ẹ má jẹ́ kínú bí Lady K. Ẹ̀mí gbogbo ẹni tó ti kú lọ́wọ́ kidnapper ó ju ẹ̀mí ẹ̀yìn mẹ́rin tó ṣe àwọn mẹ́rin tó sì kú lọ. Sọwọ́ ìdáwà tó ń pa lálẹ́ dídé sí. Ẹ jẹ́ ká lálẹ́ kó sì máa sẹ́ńtì máa mọ́kàn, ká lálẹ́ sì máa relax. Ẹ jẹ́ kó pé 10-0. Tó bá ti di 10-0, kódà ẹ̀ ní ṣe wàhálà, ẹ ní máa fagídí máa fi wá àwọn yóò ṣàkiri, ẹ ní ṣẹ̀ṣẹ̀ máa ránṣẹ́ sí yóò ṣà, ìyóò ṣà gangan ló máa bọ́ síta pé yes, kí ni tiwa lójú ẹ, ó ti ṣe kí ni, ó ti dòun báyìí sí, ó ti di 10-0. Ọlọ́run á sì jẹ́ ó dà bẹ́ẹ̀. Ìṣẹ̀dá gbogbo ẹni tó ti sọnù ní ìlú Nàìjíríà jẹ́ ó dà bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tó ti ta sílẹ̀, èmi Olúwakẹ́mi Ayọ̀ká mi ò fi jọ́kọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ wípé kọ́ máa pọ̀ ọba mọ́ Nàìjíríà, kọ́ máa yámútù yín lọ ni, kọ́ máa yan yín jẹ nìṣó ni. Àní 10-0. Ìgbà yẹn lèmi kan lè wá sọ pé yes, ó ti tó gẹ́, bàbá wa mẹ́wàá lẹ ti ṣe kí ni, lẹ ti yámútù. Ìgbà yẹn ni màá wá fẹ́ fún ni, màá ranjú, màá gúgá gbogbo, màá pariwo, màá palantia gidi. Ṣùgbọ́n lọ́wọ́ kó máa lọ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní dáwọ́ yẹn dúró láàrin àwọn ọba. Àwọn tó bá ti jọ́ dalẹ̀, ọ̀dàlẹ̀ máa ń ṣe kí ló máa lóko wá dùn mí pé àwọn tó lọ yìí ń sìn, àwọn yóò ṣọ̀dàlẹ̀ wàláì. Òun ni mo ṣe sọ fún ẹ̀yin bàbá mi, ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin ni mò ń bá wí. Ẹ má fojú ọba kékeré wora yín, ẹ jẹ́ kẹnu yín kó gbó ṣáṣá. That is why tí mo ṣe like ọba Tẹ́jú Oṣó Orílẹ̀ Kẹta. Ah, bàbá yẹn tó bá jà wọ́n la lọ ní top class ni kakọ̀ ní wọn mẹ́ta, ìran Yorùbá ti bọ́ lóko ẹrú. Ọba Orílẹ̀ Kẹta, ẹ̀yin ọba, ẹ̀yin bàbá mi, tẹ́ bá sì fojú ọba kékeré wora yín, ó better kẹ́ lọ mingle mọ́ba Orílẹ̀ Kẹta, kẹ́ lọ lògùn kíyà ìgboyà. Ẹ lè mọ̀ pé ìṣọba kékeré kò sọ́ba kékeré lẹ̀ Yorùbá, kò sí. Ọba lọ́ba ń jẹ́, ọba lọ́ba ń jẹ́. Ẹ lè bọ́tà, ẹ lè pàṣẹ, ẹ lè pàṣẹ. Ẹ wo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí kábíyèsí Orílẹ̀ Kẹta, bàbá yẹn dúró tó ni. No, ọba ni mí, mo bá lórí ohun gbogbo, mo bá lórí olóṣèlú. Tó bá jẹ́ bí bàbá yẹn ṣe máa ń speak fún ìran Yorùbá làwọn ọba tó kù náà ṣe ní, could have been better. Wọn ò ní fi ẹ̀mí yín ka scores. Àwọn innocent tó sì lọ, kọ́ ló bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ, mi ò fi kú yọ̀ wọ́n, kọ́ ló bá mi rọ ìdílé wọn lójú, kọ́ ló má jọ gbọ́rú ẹ̀ mọ́ lágbolé wọn. Ẹ gbọ́, kí ọlọ́ má jọ gbọ́rú ẹ̀ mọ́ lágbolé wọn. Ibi tó lọ́dẹ̀ tí máa wá máa jẹ́ kó máa gbọ́rú ẹ̀ sí lọ́dọ̀ wọn ọ̀dàlẹ̀ ọba, àwọn ọba tí ó jà fún ìran Yorùbá tí wọn mọ̀ ju àfẹ̀mí àfẹ̀mí lọ, ọ̀dọ̀ wọn ni kírẹ̀ tún ti máa ṣẹlẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, Lady K News Carrier. Ẹ bá mi jọ ẹjọ́ délé kódókò. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ bá mi tan notification bell yín so that tí bá ṣe ń jùlẹ̀ báyìí, ẹ lè máa mọ̀ pé mo tún ti ṣe kí ni, mo tún ti mú dé, ẹ lè tètè máa grab ẹ̀. Kábíyèsí Alára of Ara Ìkọ̀lé, kábíyèsí mi yájú sí yín o, tí bá sì tóun mi ẹ bá sì lè jù, kábíyèsí, ẹ lọ ṣèwádìí Lady K. Mi máa ń ṣẹ̀fẹ̀ gan, ẹ mọ́ bínú, òtítọ́ ni mo sọ, ṣe mọ̀ pé òtítọ́ korò. Kábíyèsí ọba Alára Ìfàrà, ẹ tí owó ọ̀rọ̀ mi ẹ bá ti ṣe kí ni, tó bá tọ̀ṣì yín, ibi tó bá ti dùn yín, ẹ mọ́ bínú, ṣẹ gbọ́. Ẹ kọ̀ ra fomi lò, ẹ fomi tì í sàn pé ẹ̀rọ ọmọ mi náà ní kí ni mo fẹ́ ṣe fún ìfẹ́ ẹ̀rọ ìlú ní tìyín náà dẹ̀ là ń ṣe. Àlẹ́ àṣẹ gbọ́dọ̀ padà sẹ́nu yín sẹ́. Ẹ pàṣẹ fún Tinubu, á dọ̀bálẹ̀ wúbọ́nà níwájú ọba. Ẹ ti gbàgbé ni ẹ̀yin ọba lẹ̀ Yorùbá, tó bá kò bá wàjà, ọba kò lè jẹ. Olóṣèlú wọn máa gbé síbẹ̀, wọ́n á tún yọ bí jìgá tọ́dún ẹ̀ bá ti pé.
Irú àwọn yẹn wá ń pàṣẹ fún yẹn, wá ní kínú àwọn ọmọ ọkọ, kínú wa máa dùn. Abẹ́ ìdínú tèmi ò lè dùn. Olóṣèlú ló pẹ́ jù bí a lo 8 years. Ẹ mọ iye ọdún tẹ̀yìn ń lò ní ayé tó ń lo 50, 60. Tàdé nígbàgbọ́ pé èèyàn bá tẹ wà ń bẹ̀ sí, ẹ lò jù bẹ́ẹ̀ lọ lórí àpèrè àwọn baba ńlá yín. Ìyẹn tẹ bá dúró sórí òótọ́ ni o, torí ẹni tó bá wùwẹ̀ èpè, tó bá ṣàdúrà fún, èpè ní òmù. Ẹni bá sì wùwẹ̀ èpè, ẹni bá sì wùwà àdúrà, tó bá ṣépè fún, àdúrà ní òmù. Òun lọ̀rọ̀ yín. So olóṣèlú ó kéré sí nọ́mbà yín. So ẹ̀yin bàbá mi, ẹ̀yin kábíyèsí, tọ́rọ̀ mi bá dùn, ẹ má bínú. Kò síbi tẹ́lẹ̀ sí Lady K ọmọ yín náà ni, the one and only baby of Yorùbá nation. Àbí ṣé tí Yorùbá nation bá dúró sí, ẹ ní jáwé oyè lémi lórí ewé baby of Yorùbá nation. Èmi ò bá yàn kan du oyè o, baby of Yorùbá nation ni mo fẹ́ joyè yẹn. Ìyẹn ni mo fẹ́ máa báyọ̀ dùn báyìí. K'anybody má bá dùn, ẹ má bá ń dùn. Ẹ ẹ ẹ nǹkan mi ni ẹ ẹ ẹnìkan ìbá yín mí yún mí dùn mí, ẹ mọ́ bá dùn. Baby of Yorùbá nation bẹ́ẹ̀ dẹ̀ fún mi lóye, ẹ̀yin lẹ́mọ̀. Wọn fi gbowó báǹkì ẹ oyè yẹn kọ́ ló máa ní kí n mọ̀ débi tí ń dè. Bẹ́ẹ̀ bá fún mi, ẹ̀yin lẹ́mọ̀. Ìbáwọn yìí kọ́ nígbà yẹn kan ní bó tilẹ̀ yẹ kí lè ní ké ó gbìyànjú lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, ṣùgbọ́n ti bú wa jù. Wàláì kò káyé, wàláì kò káyé. Àní kí ilẹ̀ Yorùbá ṣáà ti dúró, kí wọn Yorùbá ti gbà láfíà. Ohun tó jẹ mí lógún nìyẹn. Mi ò wóyè ẹni oyè yín mú jàre. Ẹ jọ, ẹ ṣáà jẹ́ kí n jẹ baby of Yorùbá nation mi lórí social media. Ẹ ṣé gan ni. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé. Ẹ subscribe. Àṣà tí mo tẹ̀ wá kọ́ sí kí n máa ṣe wọ́n báyìí, kí nídẹ̀ ló jẹ́ kó mọ́ mi lára, ó tútù. Gbogbo ètè ti bẹ, ó ti gbẹ. Yes, ẹ bá mi subscribe. Ẹ kó ti mọ́ra báyìí, kọ́ ló ń ṣàánú. Tí bá ti lè rẹ́ yẹn, máa ń feel pé ètè mi yẹn fẹ́ bẹ́, tó máa tètè ṣe báyìí, kó má fàyà tó lu ẹ má dún ní elégbò lẹ́nu. So ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yín. A tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa fi pàdé lórí ìkànnì aláyọ̀ yìí, Lady K Ìfẹ́olúwa Show. Ojú òní tì wá o, àjọ ríre mú o, àjọ ríre gbà o, àjọ ríre jẹ o, láṣẹ Èdùmàrè. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo product tó dáa, ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa, àánú yín ṣe mí. 2024, no gree for anybody. Wọ́n á gbé òbò yín lọ fẹ́ lómi tó níṣan lábẹ́. Àánú yín ṣe mí. Ẹ jẹ́ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ tètè order fún manpower. Ẹ order fún manpower, ẹ order fún àgbo jẹ̀díjẹ̀dí. Ẹ ọkùnrin mi kò nídìí manpower, àgbo jẹ̀dí nìkan ló need. Àgbo jẹ̀dí tó gbáskì, tó mú yes yes, òun ló need. Ẹ pè mí o kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin yín tó ti gan, tó ti stiff, tẹ́ lè bẹ̀rẹ̀ kẹ́ kápò yẹn, gbogbo ẹ̀ máa disappear, àlàáfíà bá dé. Gbogbo diabetes yẹn ló bá dohun gbàgbé, gbogbo high blood pressure ó dohun gbàgbé, gbogbo àìlèdóbò dáadáa ó dohun gbàgbé, gbogbo big tummy ó bá di pẹlẹbẹ padà. Iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà dẹ̀ ní ẹ̀yin tẹ́ fẹ́ lo best cream of the best, best soap of the best, ẹ dẹ̀ fẹ́ kí skin yín kó jáde síta dáadáa, kí àwọ̀ yín kó fresh, kó ṣe rí, iléeṣẹ́ Danari Skin Care ní ìlú UK, àwọn ni wọ́n ń ṣe product tó dáa, tó mú yes yes yes, tí ẹ lè fi tún skin yín ṣe. Àwọn ni wọ́n ń ṣe àwọn iṣẹ́ tó wà òkè, tí kìí ṣe chemical tó máa jẹ yín ní body, tí colour yín dẹ̀ máa gbẹ ṣe fẹ́. Ẹ fẹ́ pupa ni, ẹ fẹ́ tàn ní gbòòsà, káwọn èèyàn máa wò báyìí pé, "Ah, ṣóyìnbó lẹ́ni ni mo máa like òyìnbó yìí kẹ́." Tó máa sọ pé òyìnbó máa kọ, ọmọ Yorùbá mà ní, ọmọ Yíbò mà ní. Iléeṣẹ́ Danari Skin Care ló ń ṣe. Bákan náà tún wá ní ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà pàjù, T-Hub Royal Hotel ní ìlú Ìbàdàn, àwọn náà tún perégedé, wọ́n mú yes yes. Èyí ṣáà ti Google ẹ̀ ọ̀, tẹ́ bá ní address ẹ̀, ẹ gbá mi láago, màá fún yín ní phone number wọn níbẹ̀, kẹ́ book hotel yín sílẹ̀. Security wa, everything wà bẹ̀, stand by ni, ojú òní tiwa. Bákan náà tún wà ní ẹ̀yin tẹ́ bá nídìí ilẹ̀ sí ọ̀nà Matori àbí Matogun dẹ̀ ló ń pè bẹ̀ yẹn, after Winners, $2,500 per plot. Ṣé rí ilẹ̀ bẹ̀ yẹn? Tẹ́ bá ń gbọ́ hot cake, tẹ́ bá ń gbọ́ Ajá ti kún, Lẹ́kì ti kún, kí ló tuntun ti ń pè, gbogbo àwọn bí ńláńláńláńláńláńlá ní island yẹn ti kún. Ibẹ̀ yẹn lọ́dẹ̀ tún lọ sìn, ibẹ̀ yẹn lọ́ tún lọ sìn. Ẹ lọ síbẹ̀, kẹ́ lọ ra ilẹ̀, kẹ́ wá wo ibẹ̀. Oh my God, 2,500 per plot òun níbẹ̀ yẹn. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó láti Canada sí Nàìjíríà, láti America sí Nàìjíríà, ẹ lọ download Lemfi app, ẹ lọ referral code mi, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yìn. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ̀ máa ní tọrọ jẹ. Nǹkan máa ń ṣe Lady K, kò máa sówò body màlẹ́ máa wò, kò máa sẹ́ńjì.
Ẹ fún mi ní super sticker, ẹ ṣàánú mi, ẹ ra sticker fún mi lórí program tẹ́ ń wò yìí. Sticker wà nísàlẹ̀, ẹ rà fún mi. Tí kábíyèsí náà bá wò, kó ra sticker síbẹ̀ fún mi. Gbogbo ọba tó bá wo program yìí, ẹ fi sticker síbẹ̀ fún mi. Owó ayọ̀ ni, kì í ṣe owó èpè. Ọba mi, àwọn mi báyìí, ànígbà tí kábíyèsí kan ránṣẹ́ sí mi láì rí kábíyèsí yẹn sójú, mo dẹ̀ ń fi fún kábíyèsí pé mà ṣe o, Lady K, ẹ́ ìwọ odidi ọmọlúàbí ló ṣe ohun tó tó yìí fódìdí kábíyèsí. Ẹ má bínú, kó lè dáná ní lágbára Ọlọ́run. Gbogbo yín náà ni mo sì máa tí máa jó, tí máa yọ̀ láàrin gbogbo yín gbàtà bá gba Yorùbá Nation pé àwọn bàbá mi rèé o, àwọn bàbá dáadáa, tí màá máa jó láàrin yín, tí màá máa fò sókè, bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Tí yín náà là ń ṣe. Ẹ ra super sticker fún mi. Ẹ táwọn kábíyèsí ó bá dẹ̀ wọ̀nyí, tẹ bá wò náà, ẹ ra super sticker fún mi sísàlẹ̀ ìyẹn bẹ́ẹ̀. Ẹ lọ download LemFi app, ẹ lo referral code mi fi ṣẹ́wó. Ebi ò ní pa yín, nǹkan ṣe mí. Bóyá ó dìgbà tí máa wá, tí máa gbé gbálẹ̀ bóyá ẹ donate owó fún mi, mo nílò owó. Ṣé á gbọ́dọ̀ kẹ́rù mi síta nílùú tí mo wà yìí pé mi rówó lè san? Mi ì dẹ̀ tí ìríṣẹ́ ṣe, mi ò yọlẹ́ o. Tí má ti lè bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ ní rí program wò mọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ lọ lo referral code mi kẹ́ fi ṣẹ́wó. Ojú òní tìyìn. Tẹ́ bá ti download LemFi, ẹ máa máa rí exchange rate yẹn bó ṣe rí everyday. Ẹ máa rí exchange rate yẹn níbẹ̀. Ojú òní tìyìn, ẹ ṣé gan ni. Ìyẹn bẹ́ẹ̀. Èwo ló tún kù tá a tún fẹ́ polówó? Èwo ló tún kù? Èwo ló tún kù tá a fẹ́ polówó? Ṣó ti tán? Ẹ̀yin tẹ́ bá ní ìpolówó, ẹgbẹ́ wa o. Ẹ̀ta ló tà kọ́mọ ẹranko tó tà. Kò sẹ́ni tó gbé polówó wá fún Lady K tí wọ́n ò ní tà ó. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ire o.